Aláròye máa wí o.
Ìbò 2027, ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ètò láti ṣèrú o, Buba Galadima. Gbogbo ohun tó bá gbà pátá la máa fún un. Ẹgbẹ́ òṣèlú NNPP, ẹgbẹ́ alálùbáríkà táwọn aráàlú nífẹ̀ẹ́ sí, kò ní í gbà wípé kí ìjọba àpapọ̀ ṣèrú lásìkò ìbò ọdún 2027. A máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ bí àsìkò bá tó. Ohun tíjọba orílẹ̀-èdè yìí ń ṣe lábẹ́nú lọ́wọ́ ni wípé wọ́n ń gbáradì láti ṣèrú lásìkò ìbò ọdún 2027 ni. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP, Alhaji Buba Galadima. Ọkùnrin yìí ní ohun tó dá òun lójú gidi ni wípé ìjọba àpapọ̀ ń ṣe àwọn ètò kan lọ́wọ́ láti ṣèrú lásìkò ìbò ọdún 2027, ṣùgbọ́n tí ẹgbẹ́ òṣèlú NNPP kò ní gbà fún wọn, tó sì ní àwọn máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ gidi ni. Ó ní bẹ́ẹ̀ bá rí ohun tíjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ń ṣe lọ́wọ́, ẹ ti mọ̀ wípé wọ́n fẹ́ ṣèrú lásìkò ìbò ọdún 2027 ni. Ṣe ni wọ́n ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn gómìnà lórílẹ̀-èdè yìí, tí wọ́n sì ń sọ fún wọn wípé kí wọ́n wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tí í ṣe ẹgbẹ́ àwọn. Bákan náà ni wọ́n ń dúnkookò mọ́ àwọn kan wípé àwọn máa já agbára òṣèlú gbà lọ́wọ́ wọn bí wọn kò bá wá darapọ̀ mọ́ àwọn. Ó ní nítorí pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo lórílẹ̀-èdè yìí kò kúnjú òṣùwọ̀n tó, iná níjọba àpapọ̀ ṣe ń ṣe àwọn ohun tí wọ́n ń ṣe yìí tí kò sì sẹ́nikẹ́ni tó lè kojú wọn. Bákan náà ló bẹnu àtẹ́ lu àjọ elétò ìdìbò, ìyẹn INEC, wípé wọn kò ṣe dáadáa lásìkò ìbò tó wáyé láwọn ìpínlẹ̀ 13 lórílẹ̀-èdè yìí láìpẹ́ yìí. Ó ní ohun tí màá kàn sọ ni wípé INEC kò kúnjú òṣùwọ̀n tó láti ṣètò ìdìbò fáwọn ará ìlú. Wọ́n kùnà láti ṣètò ìdìbò láwọn ìpínlẹ̀ tó yẹ kí wọ́n ti ṣe wọ́n lásìkò. Ohun tí òfin orílẹ̀-èdè yìí sọ ni wípé kí àjọ náà ṣètò ìdìbò láwọn ìpínlẹ̀ gbogbo tí ààyè kan bá ṣí sílẹ̀ láàrin oṣù 2 péré, ṣùgbọ́n INEC kò tẹ̀lé òfin náà. Àwọn ìpínlẹ̀ kan wà nínú àwọn tí wọ́n ṣe yìí tó jẹ́ wípé fún nǹkan bíi ọdún 2 ni ààyè fi ṣí sílẹ̀ tí wọn kò sì ṣètò ìdìbò níbẹ̀.